Mi dákun gbà mí, ẹ̀dá máa yọwọ́ lọ́rọ̀ mi. Ibi orí dání sí ọkàn tẹ̀mẹ̀, ibikíbi ló lè sùn. Orí aláyànmọ́ máa fi pàǹgbé ṣẹ̀ mí lọ́wọ́. Táníkà, táníkà, ṣé wọ́n náníkà? Táníkà, táníkà, ṣé wọ́n níkà? Abẹ́ mi níkà. Ojú ẹni ṣe káàrí máa bò táníkà. Ẹni lórí onífìlà, ọ̀bùnrin kú ọkọ̀ dìrọ̀ mọ́. Àṣeyọ̀wò ẹlẹ́dùn àgbà mi ò lọ́wọ́ èèyàn. Ọba tó láàyè má fìfẹ́ mi ṣe kórìíra. Táníkà.
Afúyẹ́ gẹ́gẹ́ fúyẹ́yẹ́, akùkìrì wọkọ̀ ọ̀la lórúkọ tá a poṣó. Èmi yín là ó jọ là lọ́dún yìí o. Mo ní a ó là sówó, a ó là sọ́là, a ó là sáìkú tí í ṣe baálé ọrọ̀. Èmi yín là ó jọ là lọ́dún yìí o. Pérégedé ajé yóò fi lé wa ṣèbùgbé o.
Pé
Péré.
ajé yóò fi lé mi ṣe
Ọ̀yà kan ló lè wúre ẹ̀mú.
gèdè.
Oríkógún orírogún àti jílógún arógún ewé, ajílọ́gbọ̀n arọgbọ̀n oògùn tàjòbọ̀, ajígàtà arìngàtà arìngàtàgàtà wọlé ẹlẹ́ta òkò. Olórí lẹ́yìn gbé ẹ̀yin ò gbámọ̀, ẹ̀ ṣe rere láyé o.
Àṣẹ.
Ẹ̀ là sówó, ẹ̀ là sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Èyí tí mo wí lónìí àrọ̀ òrọ̀ mọ́, torí tẹ́yìn iwájú bá jẹ́ran tèrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn pọ́pẹ́ títí kàṣà iṣẹ́ ẹ̀ làlàlà bí ẹlẹ́wì odò.
Àṣẹ wà. Gbà wá. Bẹ́ẹ̀. Àṣẹ wà.
Èmi mo wí bẹ́ẹ̀, èmi awo alẹ́ bí oṣù ni, awo afágìrì ho, èmi adágìrì adagirigiri o, màsáàgùn màjáàgùn màdẹ́ẹ̀gùn wò ẹ̀rín mi ń jàgí. Ògùn ń bẹ láàrin yìí, ògùn ń bẹ láàrin yìí o.
Stop there! Stop there!
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ abọ́ká ìṣá. Ta ló rẹ̀ wá kó wá máa record wa?
Kò yẹ kí.
Ta ló rún ẹ? Ẹjọ́ kí la tẹ̀ ń bá wèrè? Alẹ́.
Jesus! Délé. Hey, orí mi kọ, ẹlẹ́dàá mi kọ́ mi ní ṣọ́pọ̀sán gbogbo. Bọ̀bọ́ yìí máa kó bá mi o. Orúkọ Jésù, ọkọ mi ò ní kú, mi ní sọkọnù, mi ní sunkún lórí ọkọ, mi ní ṣọ̀fọ̀ lórí ọkọ. Délé ṣàánú mi torí Ọlọ́run. Pásítọ̀, pásítọ̀, fóònù mi dà.
Fún bàbá ògo ni fún ọmọ ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ bí ó ti wà láti kọ́ ṣe ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jèhófà Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, ayérayé Ọlọ́run ìyanu, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí gbogbo agbára láyé àti lọ́run bẹ ní ìkáwọ́ rẹ̀. Ọlọ́run á gbé yín ga ní sáà tí àkókò yìí tó rò dá wa sí, tó dá ìránṣẹ́ yìí sí. Ọlọ́run gbọpẹ́ gba yẹn wa.
Àmín Jésù.
Báyìí kò gbọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹlẹ́ṣẹ̀ ló ń gbàdúrà fún ẹlẹ́ṣẹ̀. Olúwa dáríjì mi, dáríjì ìránṣẹ́ yìí, yà wá sí mímọ́.
Àmín Jésù. Àmín. Àmín.
Gbogbo ogun táyé ń gbé dìde ní àṣẹ Kristi, ọ̀run kò tẹrí rẹ̀ bá.
Àmín Jésù.
Ká lè máa yìn yín, ká lè máa gbé yín ga.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín.
Praise the Lord, praise the Lord, praise the living Jesus.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Arábìnrin, ṣe rí ìṣípayá tẹ́lẹ̀ rí yìí? Òtítọ́ àtòdodo ni ìṣípayá náà.
Ah.
Ẹ dúpẹ́ wípé ẹ̀yin ń súnmọ́ Ọlọ́run, ẹ̀ ń farajìn nínú ìjọ yìí. Òun ló jẹ́ kí Ọlọ́run fi ìṣípayá yẹn hàn yín.
Ẹ bá má sunkún lórí ọkọ yín, tọkọ ní ṣe kò ní ṣọkọ yín.
Àmín, àmín Jésù.
Ẹ̀gbọ́n kan tí Ọlọ́run wí, ó ní ọkọ yín nígbàkigbà tí wọ́n bá ti dé láti ibi tí wọ́n ti lọ ṣiṣẹ́ ìrìn àjò tí wọ́n lọ, ẹni kí wọ́n wá rí mi, torí wọ́n á gba àwẹ̀ ọjọ́ 3, ìpele ọjọ́ 3 àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la máa fi dọ́gba rẹ̀, tógun náà á sì ṣe ká lọ sópin ìgbàgbé. Ó ní ohun kan wà tó ṣòro ṣe fún mi bí kò sí nǹkan tí ò lè ṣe. Àmọ́ ìkìlọ̀ tí màá sọ fún yín rèé o, ẹ̀yin náà má kó ìrẹ̀wẹ̀sì láti máa wá sílé Olúwa. Ẹ rí pé ẹ̀sìn yín ń pé, ẹ rí pé ń wá dáadáa, pàápàá ẹ̀sìn ọjọ́ ológo ẹ má fi ṣeré o. Nígbà tí ọkọ yín bá dé, ẹ jẹ́ kí n mọ̀ ká lè mọ nǹkan tá ìgbésẹ̀ tá tó fẹ́ gbé.
Ẹ ṣé gan alàgbà.
Àbẹ níbèrè?
Rárá sà, àmọ́ ṣé títí tán fi máa dé, ṣé oore ọ̀fẹ́ yẹn cover àwọn dìgbà yẹn?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àmọ́ kẹ́yìn tó lọ, ẹ mú ọ̀pá ìmọ́lẹ̀ kan àti idà kan, ẹ fi yí ilé Olúwa yìí po lẹ́ẹ̀méje. Mo sì nígbàgbọ́ pé ogun náà yóò ṣẹ.
Ah, àmín Jésù.
Àmọ́ nígbà tọkọ yín bá tún dé, káwọn padà wá kájọ gbàdúrà. Bíbélì sọ pé ẹ wá kájọ sàsọyé pọ̀. Nígbà tán bá wá, èmi àti wọn á jọ sọ̀rọ̀, á sì gbàdúrà papọ̀, ogun náà á sì ṣe pátápátá. Ẹ fọkàn yín balẹ̀, àlàáfíà ní fún yín, ẹ lè máa lọ. Ṣé kò sí ìbéèrè? All right o, ẹ ká lọ o. Wàá múnú wá dùn Ọlọ́run ẹ fi bí ọ̀ṣọ́.
Ìlú gbóṣó.
Omi àmúlà.
Omi àmúlà. Problem there and ó ní ṣe pẹ̀lú Bàbá Cash.
Adédoyin.
Adédoyin.
Kí ló ṣe?
Mo tiẹ̀ ní kí n rán létí ni wípé ìpàdé wà lọ́ba ìbáyìí. Ló bá pariwo, owó ọba yìí ṣẹgbẹ́ mọ́ ẹ burúkú yẹn ìgbà wà wò lẹ́nu ẹ̀ Adédoyin.
Ìpàdé tọ̀dọ̀ ti wà ní ìpàdé ẹlẹ́yà. Ṣé wàá mọ̀ wí pé bẹ́ẹ̀ bá pé mẹ́rin lórí ìjókòó ìkúsí tá a lè ṣe? Ọfẹ́ mọ̀mọ́ bàjókòó ìjẹni o. Ṣé ẹ mọ̀ wípé alùbàtà ò gbọ́dọ̀ wọ bàtà? Tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Mo ń bọ̀ mo ìgbà yìí mọ́.
Àpènà, mo kí ọ̀rọ̀ ẹlẹ́yìn. Nígbà mo tiẹ̀ ti rí iná tó kú bí.
Èmi náà fura pé fìtílà yìí, fìtílà kẹrin rẹ̀ ló kú yìí. Mo ń bọ̀, mo mọ nọ́mbà rẹ̀. Ìlú gbọ́sọ́ Adédoyin o, ìlú gbọ́sọ́.
Irọ́ ló ṣe orí burúkú wo ni? A ní mo ní kẹ́ má pè mí mọ́.
Ọmọ tí wọ́n fi ń dà wọ́n ni.
Ẹ má pè mí láyé yín rárá rárá. Mo ní mi ò bá yín ṣe ẹgbẹ́. Irú ẹgbẹ́ olórí burúkú, ẹgbẹ́ òṣì wo? Ẹgbẹ́ má ṣàǹfààní wo? Ẹgbẹ́ apààyàn wo?
Níwọ̀n tó ṣe pé ẹ̀pà ló ń ta ńgbà tí wọ́n mú ọ débi tó ṣe pé.
Irọ́ iṣẹ́ ló yẹ kó lọ dá mi padà sábẹ́ bíríìjì. Àbọ̀ lórí burúkú àbọ̀ orí ìta yín. Wo tí bá ẹ́fà rí yín ní ẹnu stẹ́ẹ̀pù mi. Lẹ́yìn ìgbà tí màá tú ajá sílẹ̀, màá tún fọlọ́pàá mú yín ni.
Ìwọ tó dùn ó ní yànà pàjà bíi amótàǹkì yànà pàjà tó ń ta ẹ̀pà tí wọn ò ní tí ì fẹ́, wọ́n wá mú ọ débi ọwọ́ àdọ́lọ́lá ọ̀dọ́lọ́lá ló wá mọ̀ pé gbé tí ń pààyàn lélẹ́yìí.
Ẹ ìgbà náà ń kọ́. Àní mo ní kí ẹ má pe aago mi mọ́. Ẹ̀yin pípù yìí, ṣé gbogbo olóyè pátápátá tó pè mí, mi ò gbé aago wọn. Mo mọ̀ kó máa ti sọ fún yín pé mi ò gbé aago wọn. Èmi ò sọ fún yín ọmọ àbúrò mi pé ká má gbé, ká má lò, ká má ṣe kankan. Ẹ wá lọ ẹni Kẹ́mi kọ́ntínú. Ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ mìjẹ̀mìjẹ̀, ẹ̀yin àgbà àyà burúkú, ẹ̀yin ẹgbẹ́ òṣì, ẹ̀yin ìkà. Mi ò ṣe ẹgbẹ́ mọ́. Ṣagídí lèèyàn fi ṣẹgbẹ́ mọ́ ni mi ò ṣẹgbẹ́ mọ́. Mi ò ṣẹgbẹ́ mọ́.
Ọ gbọ́dọ̀ má wà bí ọmọ pé bí ìjókòó yóò bá pé mẹ́rin ó léwu o.
Ó dàbí pé ẹ fẹ́ sọ̀rọ̀ ibú, ayé yín fẹ́ bàjẹ́. Ẹ lọ tẹ̀sẹ̀ yín ẹ.
Àwọn èèyàn ò dá sá. Ṣé ọ̀pọ̀ báwa tá a burú jù àwa Yorùbá yìí?
Kí ló ń sọ?
Ẹ tó sọ pé àpàní dàgbà tó mú débi. Ó ní kò sí ohun tó lè móhun dàpọ̀ wọ́n lè mọ́ láyé láyé.
Bó ṣe sọ fún mi nìyẹn.
Ẹ jẹ́ kí ní káwọn boys lọ kidnap ẹ.
No, no.
Ẹ mọ́ làágùn.
Àìlẹ́ni ní mọ̀ sàkámù kíkà.
Ẹ tiẹ̀ mọ́ làágùn.
Let's kidnap her.
Kidnap.
Yeah.
Kidnap. Ọdún ló ń darí gbogbo ìgbà gbogbo tí wọ́n máa ń rò ní pé bí wọ́n ṣe jíyàn gbé tí wọ́n kidnap rẹ̀. Ṣé ọba ń tà ń sọ yìí? Àmọ́ ẹ mọ̀ ṣe wàhálà o. Ntọ́sẹ̀lẹ̀ yóò láti lóògùn.
So what next?
Ń dábàá béèrè nù. Èmi ò mọ̀ bí ó ti débi. Ṣe pàtì kúùkù. Ẹni tó bá mọ àti wáyé olùnàgún ni ó mà ti padà rẹ̀. Èmi ó pè é níbi tí wọ́n ti ń pè yóò jẹ́ ṣe bí Adédoyin ọmọ Àbẹ̀bí ni.
Ẹ ó yẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ pè do the needful.
Ṣé ìró pé bó ṣe rọrùn nu? Ẹni kí n pè é kí n pè é. Àní pè lónìí. Tó bá dé ìpàdé tá a tún ṣe lẹ́yìn ilé, n ó pè lójú yín báyìí tẹ́ ẹ rí. Èyí tí wọ́n ń ṣe lóró, wọ́n yìí ṣe lọ́pa, béèyàn bá ṣe lọ́pa, ọ̀pọ̀ pààyàn. Èmi á wálé bí oṣù ni, àwọ̀ àfágìrì, èmi á dágìrì.
Is that all?
Ẹ kò ju bá náà lọ.
Ẹ jẹ́ àlọ́ ṣe fàájì tán.
Káre ṣe fàájì.
Yeah.
Ẹ fọkàn yín balẹ̀.
Alaba ní bàbá.
Ẹni abálábà ní bàbá.
Inú mi dùn láti rí yín lẹ́nu. Kódà tí wọ́n bá gun ẹṣin nínú mi, kò ní kọ ẹsẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ tó kù ń kọ́.
Wọ́n wà mà, wọ́n ní ká máa kí yín. Gbogbo ẹmẹgbẹ́ pátápátá wọ́n ní pé ká kí yín dáadáa. Yes ma.
Ẹ pẹ̀lẹ́ ẹkún rẹ̀. Ó yá ó yá ó yá, ẹ máa ṣe fàájì torí tí yín ni a ṣe mo ṣe kó gbogbo nǹkan tó wà bí síbí. Ṣé wàá rí nípa request yín o? Èmi máa máa cash láti foundation títí dórí roofing tẹ máa fi parí ẹ̀, tẹ máa tún ra àwọn chairs mi, máa ṣe gbogbo ẹ̀ ní pátápátá.
Ẹ ṣé gan, ẹ ṣé o.
Cash madam, ẹ ṣé mà.
Cash mama.
Ọwọ́ yín á máa ròkè o, ọwọ́ yín ò ní kọsàlẹ̀ àpò o, ẹ máa rí ṣe o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Àwa náà dẹ̀ fi ń dá yín lójú pé ìgbàkigbà tẹ bá ti nídìí wa, a máa jẹ yín.
Kí ni mo tí ì ṣe? Ẹ́ kódà a sì mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin gan máa mọ̀ pé ẹni ìyá ẹgbẹ́ tó dúró rè ní mama cash. Ẹ ní regret pé mo jẹ́ ìyá ẹgbẹ́ yìí o.
Àti ẹ̀ tí ń rí bẹ́ẹ̀.
Àwọn gan ti ń rí bẹ́ẹ̀. Ṣé wá ní tẹ́ bá wà lọ lé? Ṣé rí gbogbo ọtí tó wà níbí? Tẹ́ ẹ bá lè mú tán, ẹ máa bá kẹ̀kẹ́ máa lọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o.
Ọwọ́ yín á máa ròkè ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ dẹ̀ jíṣẹ́ mi fún àwọn ọmọ ẹgbẹ́ pé èmi o, ìyá ẹgbẹ́ wọn o, wípé tó bá ti wo ẹ̀yìn tán wọ ẹgbẹ́ báyìí, èmi náà máa rí mo dúró fún wọn in anything.
A máa jíṣẹ́ fún wọn.
A ní màmá kan.
Màmá ra tó mọ ìyá ọmọ.
A ní màmá kan o.
Màmá ra tó mọ ìyá ọmọ.
Wọn ò fi wá ṣeré.
Màmá ra tó mọ ìyá ọmọ.
Wọ́n tọ́jú wa dáadáa o.
Màmá ra tó mọ ìyá ọmọ.
Wùmí! Wọ́n lọ bá ń pe photographer yẹn wá ń ta.
Okay, nice.
At least.
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
You welcome.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
So, ẹ jẹ́ kí n photo. Ó yá. Wọ́n wá ya fọ́tò fún wa, at least ká take photograph, at least máa fi máa rántí èmi fẹ́ wá. Ṣé bá ṣe dúró ìṣó ti àti wà òkè báyìí?
Àbí ṣe dáadáa. Wà pàdé yẹn.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run máa ṣe wọ́n rírí. Bó báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Ṣé madam ti máa ń rírun bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Àbí wọ́n bá yàn jà àdúgbò? Because mi ò kí ló ṣẹlẹ̀?
Rárá o, ọ̀gá mi ò kí ń báyọ̀ jà o. Wọn ò dé kí ń rìnrìn bẹ́ẹ̀ yẹn, wọn ò kí ń rìn ìrìn tán ní dágbére fún wa.
Jẹ́ ti reach out sí any of their family member or their relative or àwọn ọ̀rẹ́ wọn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọjọ́ yẹn wọ́n drop fóònù wọn. So mo wá ń pe dájì,
Alájí àgbà tó máa ń wá síbi mo pè wọ́n. Nígbà tí mo pè wọ́n, sọ pé wọn ò rí wọn, pé àwọn máa wá sọ́dọ̀ wa. Àtìgbà yẹn mi ìdẹ̀ tí ìrọ̀ Alájí wọn wá wọn láṣẹ pé.
Okay. But ta ni ẹ̀yin wá fura sí? Tẹ́ rò pé bóyá inú àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ni àwọn tọ́jọ́ ń ṣe business. Ǹjọ́ lẹ́yìn kan tí ẹ fura sí tá a tiẹ̀ lè lọ mú?
Ọjọ́ tá a rí mọ́mì yẹn, àwọn ẹgbẹ́ wọn kan wọ́n wá. Àmọ́ ńgbà tó wá yẹn, èmi kàn lọ sílé ìdáná, mo lọ dáná ní tèmi. Àtìgbà yẹn láti rí mọ́mì mọ́.
Okay. Ṣé kò wá sẹ́nì kankan tó tiẹ̀ lè recognize two or three faces ní àwọn ẹgbẹ́ tó ń wá yẹn ni?
Mi ò dá wọn mọ̀ torí bó ṣe dé ọ̀gá mi ní kí n lọ dáná, mi ò dá wọn mọ̀.
Ṣé ìwọ náà ẹnì kankan?
I cannot even recognize any of them.
Mi gbọ́.
I cannot even recognize any of them.
Mo rántí.
Okay.
Mo lè dá ojú méjì àbí ojú mẹ́ta mọ̀. Mo lè dá wọn mọ̀.
Tó bá rí ìkànnù àbí méjì, ó dá wọn mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nice one.
Okay, I think you should take it off from there.
Okay, no wahala. So, okay. All right, no wahala. Tá bá tún ní any further.
Kí wá ní woman máa ṣe tó fi máa lóru allegation báyìí tó máa fi kàn án? Ó ṣàpèrè kọ́ ni ohun tó ń ṣe nínú kínní.
Ẹ wo olórí, to me, èmi ṣì ń sọ kò lè possible. Kò lè possible rárá rárá. Ah, olóore wa ló ṣe máa miss like just like that. Èmi ò tí ì believe pé òótọ́ ni o. Bóyá tá a bá pè é tó bá dá mi lóhùn o, tí ò bá wá padà dá mi lóhùn, màá mọ̀ pé nǹkan mi ti tẹ̀yìn wọ̀ bí yẹn. Bọ́ báyìí mi believe.
Torí woman yìí èèyàn dáadáa ni.
Èèyàn tó
Àbọ̀ fi ń ṣe prank ni.
Ṣé possible ṣá? Wọn ò lè fi irú ẹ̀ ṣe prank bọ̀, kò possible pé wọ́n wà láíláí. Ìjọ ọ̀la ṣe lọ́ọ̀dọ́ ẹ̀.
Èmi ní kọ́kọ́ ni máa rí. Jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀ àlùbáríkà, ká lọ bá nǹkan tó bá sọ à lè mọ̀.
Ọ̀dọ̀ ẹ̀ ká tàá tẹ̀ mọ̀ bá ṣe bí a máa lọ kí wọ́n lé. Àjọ máa dọ́dọ̀ ìyá àlùbáríkà jẹ. Ẹ jẹ́ bá mi wo gbá o.
Ó ga o. Ṣìfàdé.
Ó wà lọ́wọ́ ẹ̀yìn náà, ń wò bẹ́ẹ̀ látẹ̀kọ̀. Ó ń wò bẹ́ẹ̀ látẹ̀kọ̀.
Ó bí mo ṣe rí bẹ́ẹ̀ mo wá bá ìyá ẹni tá a lọ bá ní ta lọ kí.
Àbí ẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ wọn láìpẹ́ ìkọ́ni. Àbí ẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ wọn láìpẹ́ ìkọ́ni.
Fúnra ara wọn ló sì wá
Very nice woman. Very nice woman. Ilé ṣe yan o. Woman ilé ṣe yan o.
Ẹ ṣọ́ pé kìíní yóò ṣe. Ẹ ṣọ́ wọ́n ti tó bá jẹ́ scam ṣé wọ́n máa gbé wọ́n ti tó bá jẹ́ scam ṣé wọ́n máa gbé sínú news
Scam
Ẹ mọ tó ṣẹlẹ̀ èmi ò ẹ mọ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi èmi ò ní lọ́dọ̀. Yes na bọ́lá ṣe máa kó lórí wa.
Orí ìkànnì newspaper oníkòrí. Orí ìkànnì newspaper oníkòrí.
Ẹ mọ tó ṣẹlẹ̀, let me just call, let me call her. Let me just call, let me call her.
Better.
Not reachable ni.
Ó ti gbé yà. Ó ti bá nínú yìí ti mí sí tòótọ́, ó ti bá nínú yìí ti mí sí tòótọ́, ó ti mí sí ooo.
Yọ yọ.
Kí ló ń sọ?
Not reachable ni. Not reachable ni.
Ti bá nínú yìí. Ti bá nínú yìí.
Ẹ mọ tó ṣe, a máa wá bá ṣe máa lọ bá ẹ.
Araba ní bàbá. Ẹni abálábà ní bàbá.
Àwọn ni kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ni kí ni bí ti bò?
Hello, madam, please cooperate and move. I'm not joking here. Move.
Ní kí ni?
Kí ló ṣẹlẹ̀ bí bàgì ìyàwó níta ní?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn bàbí kẹ́.
Ẹ wò, madam, please move.
Ẹ jẹ́ kí n lọ mú fóònù mi.
Orí mi dákun gbà mí, ẹ̀dá máa ń yọwọ́ lọ́rọ̀ mi. Ibi orí dání sí ọkàn tẹ̀mẹ̀ ibikíbi ló lè sùn. Orí aláyànmọ́ máa fi pàǹgbé ṣẹ̀ mí lọ́wọ́. Táníkà, táníkà, ṣé wọ́n níkà?
Ẹni akọ́lọ́bà ní bàbá, kí ló ṣẹlẹ̀?
Madam, sọ wà ní fọkànbalẹ̀. Sọ̀rọ̀
Wọ́n ló ṣe bí ọ̀rọ̀ ní station, wọ́n kàn à ń darúkọ yìí. Wọ́n kàn fẹ́ kẹ́yìn kan débẹ̀ kan sọ pé àbẹ́ ẹ̀kọ́ ló ṣe rí o báyìí ní kẹ́yìn dẹ̀ máa bọ̀ wá padà ṣọ́ọ̀bù gbá yín. So ẹ má ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà.
Ọlọ́pàá. Ọ̀rọ̀ ọlọ́pàá ò rí bẹ́ẹ̀ yẹn o.
No, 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 kò rí bẹ́ẹ̀, máa fọkàn balẹ̀, kò sí wàhálà. So, officer.
Ẹ jẹ́ kí n ti ṣọ́ọ̀bù.
No, kò lè tó yẹn. Ẹ lè pẹ́ within 5 minutes padà dé.
Ẹ wo, mi ò ní pẹ́ dé. Ẹsẹ̀ ẹ̀fọ́ yẹn tí n bá dé, tá a bá fi jẹ́, màá wá sọ ṣe ti gbọ́ mi ní pẹ́ dé o, ẹ má bẹ̀rù.
So, padà, yeah.
Let's go. Let's go, let's go, let's go.
Orí mi dákun gbà mí, ẹ̀dá máa yọwọ́ lọ́rọ̀ mi. Ibi orí dání sí ọkàn tẹ̀mẹ̀ ibikíbi ló lè sùn. Orí aláyànmọ́ máa fi pàǹgbé ṣẹ̀ mí lọ́wọ́. Táníkà, táníkà.
Ẹ ṣe ẹkọ àlejò mi ẹ. Ọ̀túnba Chief, ẹ ṣe gan-an ni.
Chief, chief.
Ṣé mo dúpẹ́.
Ẹ jẹ́ àdúpẹ́ pé ẹnu wa kálù tọ́nà wá fi irun madam, our special DPO, ló fi ta wá lọ́rẹ.
Kíní kan ló wá rú mi lójú o. Ẹ báwo la ṣe fẹ́ ṣe gbogbo àwọn nǹkan tí ojú ti dé tí ò gbọdọ̀ rí ọ̀run tá a ti jọ ṣe, àmọ́ ẹni tí wọ́n ń gbé bọ̀.
Ẹ̀rù ń bà yín. Ẹ máa bà yín. Ṣe rí ẹni tó ń bọ̀ bẹ́ẹ̀? Èèyàn mi lẹ́ni yẹn, èèyàn mi pàtàkì gidi. Tó bá débi gbẹ̀yìn gbẹ́ máa gbádùn ẹ̀. Èèyàn tẹ máa fẹ́ràn dáadáa ni. Ọ̀túnba, máa mú wa.
Ẹ wò, kẹ̀kẹ́ rú báyìí. Àwa la nílùú, ẹnu wa dẹ̀ kálù.
Bẹ́ẹ̀ tí n bá tiẹ̀ ti ń rí ọba ọkàn mi máa ń balẹ̀.
Ẹ Ẹ wá wò, mo ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Madam, à ń bọ̀. Okay. Madam, see me, see you. You understand?
No problem. All right.
Àti pé a tún ní nọ́mbà yìí lọ́wọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ rọ̀wọ́ wa, ẹ rọ̀wọ́ wa.
Ó dáa.
All right.
Ọ̀túnba.
Yeah. Take care. Ọmọọṣẹ́ jẹ́jẹ́ rí ẹ.
Okay. I like that. Yeah. Okay. Yeah, I like that.
Wá síbi chair yẹn. Lẹ́mọ̀ síbi.
Oh,
Oh, I'm fine, I'm fine. Hello, wọ́n làwọn owó mi.
Àǹtí ẹ̀mí tó máa san, so she will get back to me.
Okay, all right, ẹ ṣé fine.
All right. Bye, sister.
What is wrong with you?
Ọkùnrin dọ́gọ́lọ́ kan ló mú ìwé ìwá ní ìtìǹ.
Ló ṣe ń bọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ó ní kí n mú lẹ́tà yìí fún sà.
Let me have it.
Ọtí lọ, masínì ló gbé wá. Masínì ló gbé wá, ó ti lọ.
Eléyìí ò gbọ́dọ̀ dúró. Eléyìí ò gbọ́dọ̀ dúró, Ọ̀túnba. Kí la fẹ́ ṣe sí báyìí? Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Ìwọ máa lọ tiẹ̀.
And good enough, ẹni yìí fi nọ́mbà sẹ́yìn picture yẹn. So èmi ò rò pé kí ló dé tá a pè é. Tá a bá pè é, ká resolve issue once and for all. Kí gbogbo ohun tó ń rùn kó tán.
Good idea.
Ah!
Very good idea.
I have his number here. Ẹni tí ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Yeah, hello? Hello? Yeah, báwo ni? Yeah. Èmi ló fi fọ́tò ránṣẹ́. Yeah. You can send it to me.
Gbogbo àṣírí yín pátápátá ó wà ní flash drive ọwọ́ mi. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kí àṣírí yín tú fún aráyé gbọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tẹ́ máa ṣe sá.
You know what? I'll do it.
Ó kù sọ̀rọ̀ yín sá o.
Jẹ́ ká ríra. Ẹ́ èlò ló fẹ́ gbà?
Ẹ fún mi ₦20 million.
Okay. Bọ́lá máa ti rẹ̀.
Ẹ jẹ́ ká pàdé ní òkè Jálùpé nírọ̀lẹ́ ọ̀la at exactly 4 o'clock.
What's the problem? Lọ ṣẹ́gun. Má worry, èmi àtẹ́yìn máa lọ ṣiṣẹ́. Mo like bó ṣe smart. For you to get those pictures, you're a smart guy. Huh? All right. Take care of yourself. Yeah. Yeah.
Kí ló sọ? Ah, wait, Sherry, even if it is 50 million ló sọ fún ọ̀fẹ́, èmi ready láti. Because ẹ mọ ṣẹ́ tèmi ṣe, ẹ mọ career mi wà on the line, and what about your lives?
Gbogbo aláwa stay.
Ah, so
You know the kind of business I do?
Ah, so ẹ jẹ́ ká.
Ọ̀rẹ́, ṣé kì í ṣe àwọn tó sọ fún mi rẹ̀?
Àwọn ní.
Àti kan owó nìyẹn.
Owó gidi. Owó gidi.
So báwo ló ṣe fẹ́ pàdé wọn tó fẹ́ fún ẹ lówó?
Àmọ́ òkè Jálùkiri máa ti pàdé wọn nírọ̀lẹ́ ọ̀la ní 4 o'clock.
Is it not too dangerous?
Àbí dangerous? Òwe kò dangerous. Iṣẹ́ wọn gangan ló wà náà drive.
Really?
Yes. So nígbà tí mo dé shrine wọn, ah, our people are extremely dangerous. Ah, dangerous.
How can you go about it?
Ẹ kú àtótó mi, ṣe rọrọ téèyàn fẹ́ sọ yìí? Èmi ò ní ẹ mọ́ lọ rèé pàdé rẹ̀ ń gbó jálùkiri o tàbí ibikíbi tó lè tó n ò sì ní ẹ mọ́ fún lówó o, àmọ́ ẹ mọ́ jàléwé nìkan o, ẹ wú légbò.
Ẹ calm down.
Ekuru má lọ tẹ̀yìn ní fanfa lẹ́nu ṣe sọ bẹ́ẹ̀.
I will handle
Oh, Ọ̀túnba will handle that. I can assure you, Baba. Ẹ fi yẹn lẹ̀.
Gbogbo jà kó bàjẹ́.
Ó bẹ̀rẹ̀ rọ.
Ó dàjọ́ lọ́mbẹ̀.
Ẹ bàbá, kò sí wàhálà.
I will call you.
All right.
Bọ̀dá Délé, ẹnìkan béèrè yín ta o.
Ah, okay. Bọ̀. Okay.
Wẹ́rẹ́.
Olówó orí mi.
Yeah.
Ṣé wà? Ẹ̀kùn dání kan wà mí ìbàyẹ̀ wá ní. Jẹ́ kí mi náà gbẹ́nu sí i.
Jó mọ kankan. Ọjọ́ òun dé gbẹ díẹ̀.
Mo kàn ní àwọn àwàdà kan lọ́wọ́. Date birthday mi. Ṣé gbogbo ìgbà ló wọ́n máa confirm date birthday mi ni? Anyway, on the 5th ni.
Kí ni plans ẹ?
I don't have any plans. O mọ̀ pé mi like àwọn ọmọ wẹ́wẹ́. Lẹ́yìn kí n pe àwọn ọmọ ará àdúgbò jọ, kí n ra biscuit, sweet, kí n dẹ̀ ra bóyá soft drink fún wọn.
Wo, ṣé o mọ kankan?
Kí ni?
Mo fẹ́ ra bẹ́ẹ̀ mọ́tò fún ẹ.
Má bínú pé mo rí. Ó fẹ́ ṣe kí ni?
Mo ní mo fẹ́ ra mọ́tò fún ẹ náà.
Ah! Délé ti gbébọn.
Mọ́tò. Ṣùgbọ́n ẹni tó ń ta mọ́tò, ṣé wọ́n lówó mọ́tò lọ́wọ́ ni?
Obi, mo ti gbé dání sìn. Ó ti wà, nǹkan ti wà lọ́wọ́ mi sìn. Kódà gan, a máa tó kúrò nílé yìí láti lọ gba apartment tó lágbára gidi, tó fine gidi, tá a máa gbé nú ẹ̀. Èmi ní bigger plans than all this now.
Wọ́n ti gẹ̀ẹ́tì mi o. Délé. Ah, ọmọkùnrin ti tọwọ́ bọ̀ nǹkan tí èkó tọwọ́ bọ̀.
Hello?
Mọ́tò. Délé.
Mi ò tọ́ bọ̀ nǹkan kan. A ní owó ti wà. Ah! Ó yẹ kó believe nǹkan mi náà. Ah!
Tó gẹ́tì mọ́tò náà ni èmi náà sá.
Má worry, kò sí problem. But mo fẹ́ fi surprise ẹ nígbà birthday ẹ ni.
Délé. Ẹ gbà mí, Délé ti tọwọ́ bọ̀ nǹkan tó jẹ́ ẹ̀mí ẹ̀ lọ. Mọ́tò. Ọlọ́run ò ṣe o, jẹ́ kọ́kọ́ mi lè ra mọ́tò fún mi o. Èmi náà fẹ́ máa gbádùn kí n máa cruise around. Jọ, ìgbà wo là ń lọ?
You are now talking.
Hello, sir.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, sir.
Ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ sir, àlàáfíà la wà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé ọkọ ẹ ti ti ìrìn àjò tó lọ yẹn dé?
Bẹ́ẹ̀ ni sir, a jọ wà báyìí gan ni.
Ṣé mo sọ fún ẹ pé kó ní kó rí mi?
Ah, alàgbà, kò sí around, ẹ mọ̀ pé ó ṣẹ̀dé ni, àmọ́ màá jíṣẹ́ fún un.
Orí ìṣèpáyà kan sí tó le díẹ̀, mo lè fẹ́ kó wá dé ọ̀dọ̀ mi nírọ̀lẹ́ yìí tàbí kó jí wá ní àárọ̀ ọ̀la.
Ah, ó dáa sir. Àbí kí n kúkú gbé fóònù fún kẹ́ bá sọ̀rọ̀ sir.
Tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ yẹn, gbé fóònù.
Ó dáa sir. Alàgbà.
Hello, sir.
Alàgbà Délé.
Ah, hello, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Mo fẹ́ rí ẹ ní àyíká nírọ̀lẹ́.
Ah, okay. Kò burú, sir. Màá wá, sir.
O gbọ́dọ̀ má wá o.
Màá wá.
Ah, kí ló sọ?
Wọ́n ní kí wọ́n bá wọn láàárọ̀ lánàá.
Okay. Kí ló rò pé ó ṣẹlẹ̀?
Ó dàbí kíní ẹ̀ máa fẹ́ gbèdé o.
Délé, I don't understand. Kí ló fi kò lè wà important ju ọ̀dọ̀ alàgbà lọ?
Kò yé mi náà.
Ẹ wò òun báyìí, padà kí jẹ́wọ́ fún mi because èmi gan àánú ń ṣe mí. Ìyàwó ilé ẹ lọ́mọ ń lé fún wọn lẹ̀ lé ọkọ wà ń bẹ ọjà tẹ́ ẹ̀ dàgùn ẹ fi sílẹ̀ gbogbo gbòdì wọn lẹ̀ tí mo lè ṣe fún mi pé ẹ̀yin ẹ̀ kò jẹ́wọ́ fún mi bí tẹ́ gbé ìyá ẹ̀ sí káwa lọ bí o mo lè kí ìyá lọ lé wa.
Ìyá láàánú wa ni lóòótọ́ bàbá bá ní ìgbé wa wọ́n ṣe wá gbé ìyá àwọn èsì nípa ẹ̀.
Keep your mouth shut.
Ewo bíbá.
Wọ́n máa lọ ẹsẹ̀ wà fún lẹ̀.
Ọlọ́run bẹ̀yìn. Jẹ́jẹ́ ni mo wà létọ́ ní kí n jẹ́ ká lọ bá ya yẹn. Lóòótọ́ olóore wa nìyá yẹn, Ọlọ́run àṣẹ kọ̀ọ̀kan pẹ̀ ìjánu ìyá kò lẹ́yìn ọ́.
Wọ́n ti jẹ́wọ́. Mo kàn fẹ́ kọ́ fáwọn bóyá. Ẹ máa pẹ́ mẹ́.
Ṣé kí n bá wọ̀ fún ọdún rẹ̀ nínú ìwádìí táwọn ọlọ́pàá ṣe, mo jẹ́ ká mọ̀ pé ẹ̀yin méjèèjì gangan lẹ mú ìyá yẹn lọ síbi tó ti pa. Ẹ wo tó wà lórí mi pé ẹ bá ti pè mí sẹ́yìn pé ẹjọ́ àmọ́ tó ṣèṣì ní o pé àwa la pa èmi àti kọ́fà yín màá kọ́ ìkẹyìn máa lọlé adẹ́rẹ́ mẹ́rin ni kí ló ń pa ọ̀fọ̀.
Ọ̀nà sáà mi mọ̀ kọ́kọ́ pa ẹjọ́ mi, wọ́n lè sọ bí òun ọ̀pọ̀ ẹ̀kọ́ tó ní mi mọ̀ kọ́kọ́ pa ìṣàánú.
Ẹ mọ̀ kọ́ pa.
Mi mọ̀ kọ́kọ́ pa ẹ̀.
Ìṣú àgbà.
Ọlọ́pàá wọ́n mi lè lẹ́jọ́ tó lọ ẹ ṣàmọ̀ fún ọmọ ìkéré ní gbogbo wọn ẹjọ́ mi ò kọ́kọ́ pa ẹ̀wọ̀, ẹ ṣàánú mi, mi ò kọ́kọ́ pa ẹ̀.
Ẹ dákẹ́! Àánú yín tó ń ṣe mi tó ń sọ nínú ìfẹ́ yìí because nǹkan tẹ̀ ṣe yìí ẹ two options náà bá pa ẹ.
Níbo lẹ bá iṣẹ́ tẹ̀ ṣe dé?
Ìwádìí sì ń lọ lórí àwọn
People máa ṣe lórí ẹ̀gbọ́n. But nǹkan tí mo kàn wá rí ni to my own experience, but mi ti conclude o. Ó dà pé àwọn ọmọ yẹn ò mọ nǹkan kan pa ẹ̀.
Shut up!
Yes sir.
Officer, like láti máa defend criminal. Ṣé ọmọ tí mo fẹ́ sókè ṣá?
Ẹ má bínú, nǹkan tí mo fẹ́ sọ náà ni pé a sì ń ṣe, I want to go further on our investigation with my colleagues.
Yes, sir.
So ká tó wá fún ní àbọ̀, wọ́n á gbọ́n sí mi lórí ọ̀rọ̀ yìí.
Now, officer.
Yes, sir.
Corporal.
Yes, sir.
Mo fún ní 72 hours.
Okay, sir.
Ẹ fi ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ gbọ́ abẹ́ gbọ́.
Thank you, sir.
Okay. Okay, kí n máa lọ street. All right. Straight. Yes, I'm keeping moving. Okay. All right. Ibi tó dàbí orí òkìtì bára rẹ̀. Okay, mo ti gbé sílẹ̀ lẹ̀. Okay, láti wá ń kọ́sà. In front. Right àti left ní in front. Okay. Okay. Okay, kí n dúró. Okay. Ewé ọ̀gẹ̀dẹ̀. Ewé ọ̀gẹ̀dẹ̀ pọ̀ ń bí báyìí, èwo ń bẹ̀? Wow.
Ọ̀gá fọ́ká wọ̀ o gbá mi. Hello, boss. Done.
Ṣé ẹ nígbàgbọ́ pé ogun ti ṣẹ́? Ẹ nígbàgbọ́ pé ogun ti ṣẹ́? Tẹ́ ẹ bá tiẹ̀ nígbàgbọ́, nígbà tó bá máa di lẹ́yìn sí ọ̀túnla, ẹ̀yin ò ní wọn ayọ̀ kan tí ó ṣẹlẹ̀ nínú ilé yín.
Olùṣọ́, ǹjẹ́ ẹ rántí ìṣípayá tí mo sọ fún yín pé mo rí sí bàbá yìí? Ẹ rántí mo sọ fún yín jẹta?
Mo rántí, mo ti gbàgbé tẹ́lẹ̀ àmọ́ mo rántí báyìí. Brọ́dá Délé, ṣé wàá lẹ́yìn tó gun yìí ti ṣẹ́, tá a bá gbàdúrà púpọ̀ yìí fún yín, ẹ gbọ́dọ̀ rí i pé ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ rí i pé ẹ wá sí church bí àwọn yín ṣe ń wá. Ǹjẹ́ lè wọṣọ funfun yìí?
Mo lè wọ̀.
Iwájú Ọlọ́run alààyè lẹ ti ń dá májẹ̀mú. Ṣé ẹ lè wọṣọ funfun yìí?
Mo lè wọ̀.
Ó ní ká bá ara yẹn padà ni. Ká lè ra yẹn padà kógun náà lè ṣẹ́, kí gbogbo ògo yín táyé dé mọ́lẹ̀ yẹn kó lè bú jáde, kó lè farahàn. Ṣé ẹ lè wọṣọ funfun?
Mo lè wọ̀.
Kódà ẹ jẹ́ ká gbàdúrà. Nígbà táwọn àgbà mẹ́ta yìí á gbàdúrà fún ìránṣẹ́ yìí, àdúrà tá a sì máa gbà náà ní àdúrà ìbùkún. Ipe kọ́lọ́run kó bùkún wọn nílé, kó bùkún wọn lóko, Kó bùkún wọn nínú iṣẹ́ wọn, kó sì bùkún lé wọn pẹ̀lú. Àmọ́ ká tó wọnú àdúrà ìlọ, orin tí wọ́n kọ níwájú wọn ni wípé bọ́mọ tún ṣe Olúwa, Olúwa, bọ́mọ tún ṣe Olúwa, ẹlẹ́dàá ọ̀rọ̀ wọn ọ̀sán wọn alẹ́ wọn o. Àwọn tún ṣe Olúwa, ṣẹ́gun fún wọn, ṣẹ́gun fún wọn Olúwa, ẹlẹ́dàá ọ̀rọ̀ wọn ọ̀sán wọn alẹ́ wọn o. Ṣẹ́gun fún wọn Olúwa, wá bùkún mọ́, wá bùkún mọ́ Olúwa, Olúwa, wá bùkún mọ́ Olúwa, ẹlẹ́dàá ọ̀rọ̀ wọn ọ̀sán wọn alẹ́ wọn o. Wá bùkún wọn Olúwa. Àmín. Jehovah Jésù Kristi, Michael ọba ayérayé Ọlọ́run ìgbàlá ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run àti Ọlọ́run àti Ọlọ́run àti Ọlọ́run ilé ìwòsàn, Olúwa bá wọn gba ọkọ̀ ẹ̀ dáríjì sí mímọ́ Olúwa bùkún wọn náà ní bùkún wọn náà láti sìn mímọ́ ẹbẹ̀ sí Olúwa tí kì í ṣe kẹ́. Àròyé
Àpènà, ọkàn rẹ balẹ̀.
mo fọkàn balẹ̀.
Kò séwu.
Sọ́rí ọ̀tá gbàǹtàgbà ọ̀tà gbàǹtàgbà ló dé ta gbangba tó ti gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe, n tó níta gbangba lè ṣe pọ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀ ti rí. Àmọ́ ọkàn balẹ̀, ọkàn balẹ̀.
Kí fọkàn balẹ̀, mo fọkàn balẹ̀. Ẹ̀rín mi.
Àmọ́ bí Ọ̀túnba bá dé, gbogbo ẹ̀ ayé nànà.
Ọ̀gẹ́gẹ́rẹ́ yín inú àwo ni mí. Èmi abíwájú kọ bí dẹ, mo là mo tà, mo tàtàtà, mo fẹ́ yí àtàtà ṣe ogún àtàtà. Ẹ mọ̀ tó ogun bẹ lọ́wọ́ mi o. Àtúbà o, ará òye, òye ọmọ ọba,
Ẹkùn, the sheep, I got you, bro. Ẹkùn, the sheep, give me.
ọmọ ọba òye mọ̀ọ́sùn, àmì wò láyé, àmì wò láyé,
Bẹ́ẹ̀,
Father of the fatherless.
ọmọ mọ̀ọ́sùn, ògbó àlàwò níbẹ̀,
gbogbo àtọ̀ ẹ̀, mi ò jẹ́
ògbó kọrin kẹsẹ̀ náà,
sọ̀rọ̀.
fàájì rèé.
Father of the fatherless.
Ṣé
A máa yọ̀.
bá a ti rẹ́yìn ọ̀tá wa?
Bẹ́ẹ̀ ni, à ń jó, à ń yọ̀. Èmi mọ̀ pé tá a bá jó sọ́tún yóò yẹ wá, tá a bá jó sósì yóò yẹ wá, yóò yẹ wá ọ̀tún.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀,
Ẹkùn tí ò jẹrun ìkàsè, ọmọkùn tí ń jẹ̀kàn lọ́wọ́ tí ń béèrè mí.
bẹ́ẹ̀,
Ooo,
ẹ wò, ẹ jẹ́ àṣefàájì.
fàájì rèé.
Elédùmarè ó ti jẹ́ ká borí ọ̀tá wa.
Bẹ́ẹ̀.
Tí a bá mu tí ìtàn àbí ká tó mu tán, ó yẹ kí wọ́n kó ìtàn ejò wá ká jẹ.
Àbí tàn ọ̀yà.
One idiot tó rò pé òun jẹ́ nǹkan, òun ní pictures wa lọ́wọ́.
Olórí ibú ni.
Àwọn ọmọ mi ti mú balẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ àṣefàájì. Ẹ́
Fàájì là ń ṣe.
tàbá kúrò mi.
Robert,
Àwa ló dá lẹ̀ bẹ́ẹ̀.
let's call a spade a spade. Ọkàn wa ti balẹ̀ kò sí nǹkan.
You mo ti arrange ọmọ méjì.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀.
Mbọ́ o,
Ẹ́
ẹ̀dùn náà, ọmọ méjì ló nìkan à ṣé lẹ́ẹ̀kan náà,
kí ló kan ìwọ ló lẹ́mìí ẹ̀?
àwọn ọ̀lẹ́mì tó bẹ̀.
Mo ti arrange ẹ̀kan fún ẹ.
Ẹyọ kan ti tó.
In fact, o máa mú kan náà àwọn méjì ni o. Ìkan wá láti Gambia, ìkejì láti Puerto Rico.
Gambia
Kò tí ẹ gbọ́dọ̀ dún kán lọ, kéwé mọ̀ bá sunkún.
tí wọ́n máa ń ṣèdí báyìí, tí bí ó wà pẹ́ kaba yìí,
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹ yo.
wọ́n ó tẹ̀kẹ́ náà fún
Pẹ̀lẹ́, wá wò mí o, mẹ́rin mo fúnra mi.
Yóò bá yá jù báyìí.
mẹ́rin ṣé lẹ́ẹ̀kan náà.
Trust me now. Bẹ́ẹ̀ ẹ pardon.
Èmi ò gbọ́dọ̀ dánrú èmi wò, wọ́n jẹ́ kí wọ́n lọ rí ìgbẹ́lẹ̀ lẹ́yìn yìí.
Yeah. Hello.
Hello sir. Ah, èmi lẹni tẹ́ni kí n pàdé yín ní orí òkè Jálùkèrè nírọ̀lẹ́ ìjẹta. So, gbogbo àṣírí yín pátápátá ó wà lọ́wọ́ mi. Pátápátá tí ò kó ẹyọ kan. Ẹ wojú mi dáadáa. Ẹ wá ń sọ fún mi pé ẹ kí n máa bọ̀ torí owó kan, torí 20 million kò jọ o.
Ẹ ti torí ọ̀rọ̀ yìí ẹ pa Cash Mama, torí ọ̀rọ̀ yẹn tún pa ọ̀rẹ́ mi Túndé. Ẹ wo bí gbogbo àṣírí pátápátá ni màá tú fún gbogbo aráyé. Tẹ́pà àṣírí ò ní tú, tẹ́ bá mọ nǹkan tó fìtì yín, ẹ lọ report ara yín ní police station or else gbogbo àṣírí ló máa tú pátápátá. Ẹ̀yin èèyàn burúkú játijàti. Ẹ wá ní kí n máa gba 20 million kan. Mi ò fẹ́ 20 million yín mọ́, ẹ gbàgbé ẹ. Èèyàn burúkú yìí.
Hello? Hello? Kí ló ṣẹlẹ̀?
Hello?
Ọ̀túnba, kí ló dé?
Damn.
Kí ló dé náà?
Wàhálà ti wà.
Wàhálà.
Ọ̀túnba, kí ló ṣẹlẹ̀?
Irú wàhálà wo nù?
Ewo, òkúta máa sìn. Ẹ̀jẹ̀ ń bẹ̀ ń ta.
Àwọ̀ àwọn ọmọ ìlọ wà. Báwo wá ni?
Ó tàn wá jẹ. Àmọ́ o.
Kí la máa ṣe?
Wọ́n ní abẹ́ta fi fa orí igun. Tá a fi yọ gbòǹgbò àkàlà.
Mo dáhùn bẹ́ẹ̀.
Kò wá ní dórí àti òro. Kálábẹ̀ ló mú mọ́.
Kò tí ẹ gbọ́dọ̀ kú.
I will deal with him. Ìrẹ́, ẹ get location phone number tó pè mí yẹn, ẹ get ẹ fún mi. That boy must die.
Ọ̀túnba.
Ẹ mọ́kàn tó balẹ̀. Lórí tàtà dé yìí, ọmọkùnrin tó sọ fún òun gangan ní gbogbo àṣírí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀rì wá wá. Tẹ́ ẹ bá ti rí i, wọ́n ṣí àpàtà hàn tí wọ́n fi aṣọ kú tí wọ́n fi bò ó là. Gbogbo ọ̀nà tẹ́yìn ó bàbá tẹ́ ó fi rí ẹ jẹ́ kémi ọmọ.
Ó dà bẹ́ẹ̀. Ọ̀dà jẹ́ kèmí náà lọ.
Délé. Délé. Sọ nǹkan tó ń ṣe lélẹ̀. Ibi tó ti fẹ́ rí owó tó fẹ́ fi plan birthday fún mi ni. Ha! Inú máa jìn o. Délé. So o mọ̀ nípa ikú tó pa ọ̀rẹ́ ẹ̀.
Òbí, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀ rárá. Èmi ò ń gbọ́ ló fẹ́ pa kó tó lọ pa ọ̀rẹ́ mi Túndé.
Ìwọ gbogbo ló fẹ́ pa. Ló wá ń dìmáàndì owó Délé. Ẹ́ mo dẹ̀ sọ fún ẹ, jẹ́ ká lọ fi ẹjọ́ àwọn pípọ̀ ìsun àwọn ọlọ́pàá. Délé, mo máa ń pariwo, mo máa ń kígbe tó, má máa sọ mí dolórí burúkú ọmọkùnrin yìí. Délé, mo máa ń kígbe tó, mo máa ń bẹ̀ ẹ́. Ṣàánú mi ọmọkùnrin yìí, kí ló dé? Ẹ́ ha!
Òbí, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló yọ mí, orí mi ló kó mi yọ. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣó ti gbọ́?
Ó dàbí nǹkan mi wá ń di ọ̀rọ̀ ètò fẹ́ gbà. Délé, kí ló stop ẹ from reporting these people? Kí ló dá ẹ dúró náà? Ha! Abẹ́rẹ́ wàhálà wo lélẹ́yìí? Ọmọkùnrin ṣàánú mi. Délé, Délé, o ti fẹ́ bà tèmi jẹ́ o.
Ah! Wo ṣáà ní sùúrù, ní sùúrù.
Délé, mo ní kò jẹ́ ká dá flight drive yín padà bí ká lọ fáwọn ọlọ́pàá.
Wo ní sùúrù, ní sùúrù, kọ́ tó àṣẹ. Sórí ó tẹ̀ tí wá sú mi báyìí, ó ti sú mi.
Ok, ok.
Ẹ lè ṣe báyìí.
Ah! Délé o, wọ́n ti dé.
Àwọn guys yẹn escape ṣá.
Fuck, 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 fuck. Ha! Ó bó ṣẹlẹ̀, wàláì wọn ò lè escape. Ṣé picture wọn? Picture bọ̀bọ̀ yẹn gangan, bọ̀bọ̀ yẹn gangan. Mo ti fún àpè náà. You understand? Wọ́n máa mọ̀ kó tó máa ṣe lórí ẹ̀.
Àlàyé forget tó bá ṣe pé mo mú ọ̀bọ yìí ni. Ah! Inú bọ́ọ̀sì máa dùn jù. Oh.
Inú wọn máa bọ̀ ìgbà táwa rí wọn ṣé ká padà wá sí.
Oh. Ọkọ̀.
Inú ẹ̀ tí a gùn. Iṣẹ́ wa ti tó, a sì máa. Let's search for them again. Let's search, let's search.
Ah!
Let's search. Let's go.
Wo bọ̀bọ̀ yóò bọ̀ lọ abẹ́.
Òdomudomu kí dòdò, Ìjímèrè ní bàbá ọbọ òrùn ní bàbá gbẹdọgbẹdọ, ó jẹ pa ní bàbá òfẹ́jẹ lálà, ewédomi ìràdọ́gọ̀dọ̀ àbàtà níjẹ́rà. Délé o, níbikíbi tí Délé bá wà, mo fẹ́ kó yọjú sí mi ní, torí pé ojú lọ̀rọ̀ wà. Délé o, agínikó lọ́mọ alákẹ́tù, ọ̀ṣàrìmọ̀fìyà tó kó bọ̀ ńláwọ̀ èèyàn mẹ́fà. Délé o, Olúgbògí àjànà lùfẹ̀, ọkùnrin rẹ́rẹ́rẹ́ tí wọ́ bí omi, ọkùnrin àjàntẹ́rẹ́ tí wọ́ tó lùfà lẹ́yìn pẹ̀lú ní wọ́n fẹ́gún nígbà tẹ́gùn sọ kó pọ̀ wò láṣẹ lẹ́nu, ìfà ló rẹran kí n láṣẹ lẹ́nu. Délé o, kurukuru lélẹ̀, kí ni wọ́n fi kurukuru ṣe? Kurukuru bíi ti bò. Àní délé gangan, délé gangan mo fẹ́ rí. Délé o, tó bá ṣe pé ọba ń sùn ni kó o jí lákòókò, ká lọ́ ọba ń jẹun kó o fòun jẹ ńlẹ̀, kó o kọ́kọ́ gbọ́ tèmi náà, torí pé ojú lọ̀rọ̀ wà. Èmi lèmi pè mí awo alẹ́ bí oṣù ni, awo lọ́jọ́, awo lólùpẹ̀nà, èmi gẹ́gẹ́ ní ifá olókun, àbíkẹ́ awo létí omi, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́nkan rìbìtì ṣẹ́nu pẹ̀lú màsáàgùn. Délé o. Àgbélébù rẹ̀, àgbélébù, àgbélébù, kí ni ìtumọ̀ àgbélébù? Kò sí ní tẹ́mi ó fi àgbélébù ṣe. Àní délé gẹ́gẹ́ kó bẹ́ẹ̀, àgbélébù kó bẹ́ẹ̀. Délé o, délé mo fẹ́ bá sọ̀rọ̀ tí mo bá ní gbólóhùn, torí tẹ́yìn iwájú bá gẹ́ran tèrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwo bá sọ́lẹ̀ àdègún bó pẹ́ títí ká ṣàìṣe. Délé o, kéde mi rè agbábìyá kàná o, àṣé Kẹ́hìndé ìkejì mi níbẹ̀ lẹ́yìn délé. Kẹ́hìndé, ó rí i pé bó ti ń ṣe tọ̀dọ̀ rẹ látijọ́ yìí, mo di ọ lọ́wọ́ o, ò ń ṣe tọ̀dọ̀ rẹ níbi tí Elédùmarè pè ọ́ sí, mi náà ń ṣe tèmi ní níbi tí ajagunmalè akáwọ́jọ òdi ọ̀run tó pè mí sí, n ò sì di ọ lọ́wọ́. Kọ́mẹ̀ wọ́kọ́ mo ní bá lọ́rọ̀ ọ̀rẹ́ dúró lẹ́yìn ọ̀tá, àwọn wọn á takò mí tó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ sí kejì rẹ̀. Délé gangan ni mo fẹ́ rí. Délé o, délé o, délé, ìwọ ni mò ń pè, ìwọ ni mò ń pè. Délé o, yẹ àyíká kurukuru bíi ti pé ti jẹ́ gbẹ́gbẹ́dọ̀ ẹnìkan bá yege yege lọ́rùn ọba sá sọ́kò gbọ́dọ̀ pa kò gbọ́dọ̀ kọ́. Yẹ wọ́n nà mí, wọ́n nà mí, yẹ ìjà mi jẹ́ o, ọmọ yìí dá gbẹlẹ́wù, yẹ yẹ bá wọ̀ mí rẹ̀, wọ́n nà mí, yẹ wọ́n nà mí, yẹ wọ́n nà mí, yẹ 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 yẹ. Adédoyin o, Adédoyin o, Adédoyin o, ibikíbi tó o bá wà kó o tẹ́tí inú rẹ lẹ̀ kó gbọ́, torí pé tí inú ló luyè ń lò. Mo fẹ́ kó o gbóhùn ẹnu mi, ìwọ náà ò bá wa ṣe mọ́ nínú ilé yìí. Mo sì fẹ́ bó bá ṣe pé gbá ló bá mú lọ́wọ́ kó fi lẹ̀, kó jẹ́ mi ní òun tèmi. Tó bá ṣe páwo ló bá mú lọ́wọ́ kó fi lẹ̀, kó jẹ́ mi ní òun tèmi, kó mọ̀ bọ̀ ní wàrà ìṣẹ̀ṣà. Àgbàgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ, ó gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ rẹ̀ barisa. Nígbà fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nara ẹ̀ dágbà bá, ó fẹ́ nara ẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní bọ́ọ̀lù gbogbo tó ń yóò ṣe mọ̀ ṣe àbámọ́dá kan ní dá tiẹ̀ kó mọ̀ ṣe. Adédoyin o, Adédoyin o, bóyá mọ̀ bọ̀ bẹ́ẹ̀. Mo ní kó o mọ̀ bọ̀ bẹ́ẹ̀. Tàràṣàṣà kó o mọ̀ bọ̀ bẹ́ẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀. Ọ̀tá gbàǹtàgbà tàgbàǹtàgbà ló dé tàgbàǹgbà tó ti gbàǹgbà. Ó ní kí ló níta gbangba lè ṣe, nítorí níta gbangba tèmi lè ṣe pọ̀. Kó omi kan wọn, ó yá mọ̀ bọ̀ bẹ́ẹ̀.
Kí ló dé tí Wùmí ò tí ì bá fi gbogbo kíní látàárọ̀? Ó yẹ kó mi kó gbogbo kíní kúrò náà.
Bọ̀bọ̀ kò mọ bẹ́là oòrùn bọ̀.
Ìwọ ò ní wá bo tàbí ọ ọdẹdẹ là ní so ọdẹdẹ lówó. Ìwọ tó ṣe pé ẹ̀pà ló ń tà, ẹ̀pà ni wọ́n ń tà kó tó di pé wọ́n mú ọ wáyà yìí tí wọ́n wá dọlọ́lá, tí wọ́n ń pè ọ́ ní káàsì, tí wọ́n ń pè ọ́ ní káṣí madam. Káṣí madam wo ọjọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí, ọ wà ní orúkọ rẹ tẹ́lẹ̀. Wèrè wèrè ń gbélé yín, wèrè ń gbélé yín bọ́lá bẹ́ẹ̀. Ó gbóhùn, ó tẹ̀lé òhùn, tẹ̀lé òhùn.
Mọ́mì, mọ́mì, ẹ pè mí. Mọ́mì, mọ́mì, mọ́mì.
Adédoyin, Mama Cash, ṣé bí wọ́n ní wọ́n ò tún tẹbí mọ́, ò bá wa ṣe mọ́? Ó yá òdìmọ̀dìmọ̀ tí dìmọ̀ ròkòkò dìmọ̀ kí yẹ̀rẹ̀ ó ṣí kọ́ ọmọ ibi tó wà.
Kí ni mo wá débi? Kí ni báwo mo ṣe débi gan? Kẹ́mi mo sọ pé mi ò bá yín ṣe mọ́.
Wèrè ń gbélé yín.
No, lẹ́nu ẹ̀, òórí pé aláìdáa ni ẹ, aláìmoore ni ẹ. Ah, abáramọ̀ọ́rẹ́ jẹ ni ẹ o. Ìwọ Mama Cash, ìwọ tèmi mú lójú títì níbi tó ti ń ta ẹ̀pà.
Nígbà náà kọ́.
Ó wá ta ẹ̀pà, mo mú ẹ débi. Ó di olówó odò lọ́rọ̀, ilé ẹ̀dá ìmọye, gbogbo ohun tó ní, gbogbo òlú ló mọ̀ ẹ́. Ibi tí wọ́n wá ti pilẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ìwọ wá lòdì bẹ̀ mọ́, aláìmoore ni ẹ. Ṣé èèyàn lélẹ̀?
Aláìmoore àbọ̀ lórí burúkú èyí.
Mama Cash, tẹjúmọ́ mi kò wò mí dáadáa ní ẹja bá bá lọ sóde ìlàjà tẹjúmọ́. Àìbá kurukuru mi tí pé ti jẹ́ ìwé ọkùn náà. Ẹnìkan ò bá yege yege lọ́rùn wọn bá sá. Olódìfẹ́fọ́ ọmọlẹ́yìn ọ̀bàrìṣà. Ìjọ tí ń lọ rẹ̀ gbé kìnìkìnní wojú kú nígbò tún yemẹtu igbé yemẹtu ọ̀bàrà ní kò sùn. Kí ni ṣe?
Bá a ṣe sọ́kọ̀
Sẹ́mi wàá mọ̀ pé yóò ṣubú gbẹ.
Ẹ wá nǹkan tẹ́ ẹ máa ṣe sí.
Ọmọ gbọ́dọ̀ kú.
Ẹ má jẹ́ kú o.
Ewu ọmọ ní.
Bàbá, ẹ má jẹ́ kú o. Ṣé rí tó bá kú, ọ̀nà tèmi dàrú ni.
Lórí kí ni?
Ẹ mọ̀ pé olóṣèlú ni mí.
Mọ́mọ́.
Ẹ tó bá fi kú síbi nísìn wàhálà ni. Kí ni mo fẹ́ sọ lù?
Ọ̀túnba àgbà wá.
Mama Cash. Olúgbòdì ẹ̀jànàlúfẹ̀ ọkùnrin rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin ẹ̀jàtẹ̀rẹ̀ tí wọ́ tolúfàlẹ̀. Pẹ̀lú ní fáfẹ́gún nígbà tẹ́kùn tó kó pọ̀ wọn láṣẹ lẹ́nu. Ifá ló rẹ̀ kí n láṣẹ lẹ́nu. Ṣúrálẹ̀.
Ó gbọ́dọ̀ jí o.
Ó gbéjọba lẹ̀. Ọba ti gbéjọba lẹ̀.
Ẹ wo mi.
Mama Cash.
Ẹ padà sápẹ́.
Ọ̀fẹ́ jí. Mo ti padà.
Kí ló fi ṣe?
She's dead.
And what are we going to do?
Ó ti kú nínú ilé awo.
Ah!
Ọkù.
Ah! Ẹ Ọ̀túnba, solution la fẹ́ wá báyìí. Nítorí pé kó má kó bá wa pé ìjókòó wa gbọ́dọ̀ pé mẹ́rin ni mo ṣe sọ fún apènà yìí pé kán wá gbogbo ọ̀nà tó fi máa débi. Ṣé ikú wa ló kàn ni? Ṣé ikú ló kàn?
Àti pé arígbábuwó ẹtí awo lọ́jọ́ ọ̀gbẹ̀rì.
Lẹ́tọ́ gbẹ̀rì.
Hello, hello. Hey, relax, calm down. I can handle this.
How? How? Tell us how.
Mo ní àwọn tó máa lọ gbé. But àwòyà gbọ́dọ̀ ṣe dílẹ̀. You all must zip your mouth. Wọ́n á gbé, wọ́n á sìn.
And there will be no traces.
Yes. But you guys, you all should. Huh?
Oh, fìyẹn lẹ̀. As long as tó bá ti mọ̀ pé kò sí traces, kò ní sí traces.
Leave that to me.
Oníkàfẹ́ yìí ń lẹ́fọ̀ọ́. Adédoyin.
Ṣé ẹ ti rí fúnra yín báyìí? Ẹ rí i pé àwọn ọlọ́pàá kì í mú lóhùn. Ní tó bá jẹ́ ojúlówó la máa mú. Gbogbo àwọn atrocities ẹ ti commit, ẹ ti rí fúnra yín báyìí sí.
DPO, kò síbi tí wọ́n ti kí n kẹ́dí alẹ́.
What next? Eh? Let's settle this. Eh? Name your price. Yeah, any amount. And now.
Chief kájú ẹ̀.
Wẹ́, ọ̀rọ̀ tí ẹ rò pé kékeré ni, ó ti kọjá gbòbí tẹ̀ ń sọ yìí. Ẹ ní kí n sọ ohun tí mo fẹ́ gbà mí.
Bẹ́ẹ̀ ni.
And now.
Bọ́ ṣé mọ̀ pé ẹnìkan ló wà lórí síìtì tí mo wà tẹ́lẹ̀ kó tó kémi tó dé bíbá. Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe fúnra yín. Èèyàn yín ni. Òun náà wà, ọmọ ọ̀pára yín ló náà wà lára, ó wà round.
She's one of us.
DPO, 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 ọ̀rọ̀ owó la máa ń sọ yìí.
Owó. Ẹ sá ní sùúrù, ẹ jẹ́ kí ẹni yẹn dé.
Ọ̀túnba.
Hello.
Ẹ pè
Madam, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. You welcome, ma.
Madam, how are you?
Madam be madam. Orí ẹ wà mẹ́.
Àwọn èèyàn yín wọ́n ń kí yín.
Èmi náà ń dá wọn lóhùn.
So, eh?
Ọ̀túnba, ọmọ ìyá mi, ọmọ bàbá mi lẹni tẹ́ pa Ọ̀túnba.
How do you mean? Oh, there's ọkọ fún wa.
Àmọ́ ń bọ̀, mo bá ti sọ fún yín. Ẹ gbọ́ nǹkan tí mo kọ́ sọ ni. Mo lọ́gẹ̀dẹ̀ yín ò tí ì pọ́n ni ò jẹ́ ká jẹ. Ọ̀túnba,
Yeah.
Chief, mo fẹ́ kí ọ̀gẹ̀dẹ̀ yín pọ́n ni kó lè ṣe é jẹ. Tọ́gẹ̀dẹ̀ yín ò bá pọ́n, tí ọba náà máa jẹ, ó ṣeé ṣe kó kàbùkù ní.
Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ wa.
Ẹ ń béèrè owó yín. Nítorí irú ọjọ́ èní ni mo ṣe ń bá yín tọ́jú owó yín pamọ́. Mi ò fi ọwọ́ kan owó yín o. Mi ì fọwọ́ kan. Àti tẹ́ ẹ̀ ṣe transfer, mi ì fọwọ́ kan kankan nínú ẹ̀.
Wọ́n mọ̀ pé exhibit làwọn owó yẹn jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Okay, what can we do now? Kí la lè ṣe?
Ọ̀daràn.
Ẹ má wulẹ̀ dọ́bù owó. Tẹ bá dé ilé ẹjọ́, ẹ máa máa dọ́bù owó tẹ fẹ́ dọ́bù. Ṣó yé yín? Ẹ lọ wá lọ́ọ̀yà tó gbójú dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wulẹ̀ rojọ́ bí. Ẹ máa lọ sọ̀rọ̀ yín tó kù nǹkan. Ẹ constable. Sir. Ó yá, wá lídìí wọn nìṣó nínú mítà, lídìí wọn nìṣó níta. Ẹ dìde, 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 stand up please. Stand up please. Ẹ̀yin ọ̀bà ayé jẹ́ burúkú.
Ẹ má yẹ kí n embarrass mi jọ ọ̀yá.
Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta. No, I don't want to hear anything.
Máa gbá ìgò máa yanjú o. Ọ̀yá, ẹ move, ẹ move. Ẹ move jàre, ẹ sì máa ń bá ìjọkọ̀ sọ́kùn bẹ̀rẹ̀ òṣì tó máa ń bá jẹ́ nìyẹn. Ẹ move.
Orí pa ẹranko làwọn pípù yìí.
Orí ẹ orí lè dídán máa fún ẹ lábàdà.
Wọ́n tún wọ́n fà mí lówó.
Ó rẹ̀ wọ́n ni.
Wà pẹ̀lú ìbàlẹ̀.
Hallelujah sir. Wọ́n ti dì mọ́lẹ̀ tán sir.
Ẹ bá mi kó Bible Elizabeth. Brother Délé, Mọ́mí Désọlá. Mo rò pé ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ. Ẹ̀yin náà sì ti mọ̀ pé Ọlọ́run ti ṣe. Afẹ́fẹ́ àlàáfíà ti fẹ́ sí yín. Àbẹ́mọ̀ bẹ́ẹ̀.
Àmọ́ mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n májẹ̀mú tẹ́ ẹ dá nínú ìjọ Ọlọ́run alààyè yìí, ẹ má gbàgbé o. Ipe aṣọ funfun yìí ẹ ti ṣetán láti máa wọ̀ ọ́. Torí pé ńgbà tá à ń yà yín sí mímọ́ lẹ́nu ọ̀nà yìí, àjàgà tí wọ́n bọ́ kúrò lọ́rùn yín wọ́n gbé kọ́ síbì kan ni. Àjàgà burúkú ò ní wọ̀ yín lọ́rùn padà láyé yín o. Mo gbà á ládùúrà, ẹ súnmọ́ Ọlọ́run o. Ṣé wá rí àwọn ìwà burúkú kan wà tẹ́yìn náà mọ̀ tẹ́ ń wú tẹ́lẹ̀, ẹ lọ jáwọ́ kú ńbẹ̀. Bíbélì sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ẹ ṣọ́ra yín o, gbogbo tó ju ọmọdọ̀ títọ́ Ọlọ́run ní tí ò nífẹ̀ẹ́ sí tó kórìíra, ẹ jáwọ́ níbẹ̀ o. Ẹ ti gbọ́. Mọ́mì Désọlá, ẹ̀yin lẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ṣé mọ̀ nígbà tí ọkùnrin bá fẹ́ kó ìrẹ̀wẹ̀sì, àwọn ìyàwó wa náà máa ní, "Ah, dádì wa, àsìkò ẹ̀sìn náà máa bẹ̀rẹ̀ sáfíìsì títí 10, wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀sìn àwọn ojú Olúwa títí 9." Kẹ́ ẹ máa ṣí wọn létí. Bíbélì wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ. Ó ní ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tó bá jáde. Nígbà tẹ́ bá dẹ̀ ń ṣe tolúwa yìí, ẹ̀yin náà rí i pé gbogbo ibi tẹ́ orokun rẹ sí, èdè máa róore ń bẹ̀. Ibi tẹ́ orokun rẹ sí, ẹ̀rọ rẹ ń bẹ̀. Ẹ gbọ́ bó ṣe wí ni, ó lẹ́ni tó bá létí ìgbọràn, ó ní kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ òun. Ẹ rí i pé mo sọ tèmi, ọrùn mi fúyẹ́. Torí orin sẹ̀lẹ̀ kan sọ pé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àtèwé àti àgbà, oníkálukú àròjọ ẹ̀. Ṣówádà kí n wá dúró lọ́jọ́ ìgbéǹde yẹn kí n máa wá sọ pé àbí mi ò sọ fún yín, àbí mi ò kìlọ̀ fún yín ni, tàbí kọ́run máa béèrè pé iṣẹ́ ni ìyá ò rán sí yín ni. Ẹ ṣe ìfẹ́ tọlọ́run kó náà kò lè ṣe títí. Àlàáfíà ni fún yín. Abẹ níbèrè ni.
Mi ò ní ìbéèrè, mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni gbogbo nǹkan tẹ́ ẹ kí n máa ṣe pátá ni màá ṣe. Mo dúpẹ́, Ọlọ́run àṣàgbára lọ́tún. Gbogbo ìyànjú tẹ́ ń gbà mí báyìí.
Ọlọ́run àtúnyà àtọ̀nà yín náà ṣe.
Àmín Jésù. Ẹ ṣé. Ẹ àlàáfíà ni fún yín.
Ṣé kò sí wàhálà? Ọlọ́run pé nǹkan mi, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ máa débi kẹ́ máa jẹ́ kí n gbọ́. Tí nǹkan tọ́lọ́run gbé wa kalẹ̀ fún bí nìyẹn, tí nǹkan bá ṣẹlẹ̀, àbúrò ní ṣẹlẹ̀ sí wa, ẹ pè mí, màá sì dá yín lóhùn. Ó dà o, ó dàbọ̀.
Orí mi dákun gbà mí, ẹ̀dá máa yọwọ́ lọ́rọ̀ mi. Ibi orí dání sí ọkàn tẹ̀mẹ̀ ibikíbi ló lè sùn. Orí aláyànmọ́ máa fi pàǹgbé ṣẹ̀ mí lọ́wọ́. Ta ní